Àwọn wo ni Ajagungbadé? Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ajagungbadé ni. Oníkòyí, Ajagungbadé ni. Tìmì Àgbàlé Ẹdẹ, Ajagungbadé ni. Akìrun of Ìkìrun, Ajagungbadé ni. Wọ́n ń ṣe ọmọ Odùduwà bẹ́ẹ̀ tí wọ́n fi ogun gba adé ni. Kúrúmí Tìjàyè, Ajagungbadé ni. Ìbàdàn, Ajagungbadé, Ìbàdàn, Ajagungbadé ni wọ́n. Ìlọrin, Álímì, Ajagungbadé ni. So a ní láti break it down wípé ibo ni authority àwọn aládé, ọmọ aládé, the prince and princess nílẹ̀ Yorùbá, ibi tí wọ́n ti ń sọ káàárọ̀ òjíire bí. So a ti break it down báyẹn. So there is Western Yorùbá land, which is ibi tí Ọ̀yọ́ Empire tó ti ní agbára tán, àti the Eastern Yorùbá land, níbi tí Ifẹ̀, which is ẹbí system ní Ifẹ̀ fi kó gbogbo bẹ̀yẹn jọ. Sọ̀rọ̀ mi yé? Now, torí ẹ̀ lẹ fi máa rí i pé nígbà tí Benin náà become militaristic, Benin bẹ̀rẹ̀ sí ní expand lọ sí gbogbo àwọn Ìròbò, gbogbo àwọn Igbo speaking areas, and installed the system of monarchy lọ́mú kò nífẹ̀ẹ́. Ṣé rí bí ilé ayé ṣe rí nìyẹn? And ẹ mọ̀ rò pé nǹkan change láyé o, bí ilé ayé ṣe rí nìyẹn. So ó ní reason tí mo fi rán break ẹ̀ down. Màá wá sọ ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ sọ tó jẹ́ pé àwọn extremists yìí máa ń sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tán yìí ẹ lè rí nínú ìwé because a fẹ́ dàgbà nǹkan jẹ́, ṣùgbọ́n ó ti dé ojú ẹ̀ báyìí. We need to say some things. Wọ́n níjọ́ tá a bá rí ibi níbí wọlẹ̀, màá explain Ọ̀yọ́ fún yín. Ṣé ẹ rí Yorùbá? We are a colonizing power, and I make no apologies for my forefathers being a colonialist. I am saying this without any fear of favor. Yoruba is a colonizing power. Your fathers were colonizers. Àwọn bàbá ńlá yín èsè ó wà ńbẹ̀ kí ṣe pé kàn máa ń dùdù, wọ́n máa dù lásàlátù, ọ̀kan máa dó ló wà ńbẹ̀, kàn máa dódó fújì. Your fathers were warriors. And they colonized a lot of places. Nígbà tá a colonize a lot of places, I'm gonna give an instance of Ọ̀yọ́. Ọ̀yọ́ colonize Dahomey, Ewe people, Fon people. Ọ̀yọ́ colonize Bàrùbá, Ọ̀yọ́ colonize Nupe, Ọ̀yọ́ colonize Hausa, Ọ̀yọ́ colonize Nuni Fulani. Ọ̀yọ́ colonize a lot of people from Songhai Empire, from Mali Empire. Ọ̀yọ́ Empire, it was not a Yoruba only empire. Kò ń ṣe gbogbo àwọn tó wà lọ́yọ́ empire ní Yorùbá ní àwọn tó wá láti Ifẹ̀. No. There were millions of people in the Ọ̀yọ́ Empire that were not Yoruba. Now I'm gonna break it down. Torí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ̀ pé ẹ ìṣe, I'm sorry to say this. Kò yẹ kí Yorùbá máa pẹ́ nìkan ní mixed blood. Tẹ́ ẹ bá mọ ìtàn yín. Torí ẹ̀ ní I don't want to get into some conversations and I keep quiet. If you know some your history, you will not call some people mixed blood, tainted blood, kìnìkan kìnìkan. It is because of the decadence of Yoruba civilization ló fi di pé àwọn ìran tí wọn ò ní agbára tó wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbójú agan sí wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní weaponize intermarriage against wa. Tá a lọ di apẹ̀rẹ̀ níwájú ọdí apààyàn nígbà táwọn bàbá wa jẹ́, bàbá ńlá wa ń jẹ́ tó sì wà bẹ́ẹ̀. What am I trying to say? What I'm saying is, before Ọ̀yọ́ could be created, there was an intermarriage between Ọ̀rànmíyàn and Nupe princess. Ọmọbẹ Eléǹpe. Before Ṣàngó and Àjàká was born. Gbogbo agbára tí Ṣàngó ní, ọ̀dọ̀ àwọn Nupe ló ti gbà á. Most of the powers. Majority ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá tẹ̀ ní a nínú pẹ́ nínú Nupe ancestry. Ọ̀pọ̀lọpọ̀ ló ní Haúsá ancestry. Ọ̀pọ̀lọpọ̀ ló ní Fúlàní ancestry. Ọ̀pọ̀lọpọ̀ ló ní Bàrùbá ancestry. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ní Benin ancestry. Ṣé rí, you need to understand what Yoruba Empire was. It was a cosmopolitan empire. Torí ẹ̀, ó ní Báṣọ̀run, which is the prime minister, bó ṣe organize the Ọ̀yọ́ Empire in order to give a sense of belonging, láti make sure pé everybody ló ní ìpín tiẹ̀. Àwọn family Báṣọ̀run, àwọn tó ń jẹ́ Báṣọ̀run lọ́yọ̀ọ́, ìran Bàrùbá ni wọ́n, ìran Bàrùbá ni. Àwọn Alápinni, àwọn Aṣípa Nupe ni wọ́n. But it was forged on Yoruba civilization. Òun ni wọ́n fi forge ẹ̀ through the force of arms, intermarriage and diplomacy and Ṣàngó and Yoruba civilization. So ohun tí wọ́n fi forge ẹ̀ nìyẹn. So Ọ̀yọ́ Empire has always been cosmopolitan. Torí ẹ̀ ní Yorùbá fi understand, Yorùbá fi mọ bá ṣe ń gba àlejò. Yorùbá people know mọ́ ṣe ń gba àlejò because it has always been imprinted in our DNA. Kálejò mọ́ bá wa gbé, we have always been cosmopolitan. Àwa wà cosmopolitan yẹn, òun làwọn kan bẹ̀rẹ̀ sí ní lò láti bẹ̀rẹ̀ sí ní da ilẹ̀ Yorùbá rú. Ṣe rí, kò sí religion tó wọlé Yorùbá tí Yorùbá ò lè assimilate. Tẹ́ ẹ bá wo nígbà wọ́n gbé Christianity wọlé Yorùbá, Yorùbá create Kérúbù and Séráfù ńbẹ̀, Yorùbá create Celestial ńbẹ̀, Yorùbá create CAC ńbẹ̀. Ẹ̀yin náà ẹ mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, ṣé má ṣe ń ṣe Christianity nílẹ̀ Yorùbá ni wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó? Ṣé wọ́n ṣe ń ṣe nílẹ̀ Ìgbò? Ṣé wọ́n ṣe ń ṣe lọ́dọ̀ àwọn ìjọ? Because Yorùbá ti àti we domesticated Christianity that was brought to us. Nígbà tí wọ́n gbé Islam wọlé Yorùbá, àwọn Wangarawa traders from the Mali Empire, the Islam brought to Yorùbá land was domesticated. Torí ẹ̀ ní Islam ló fi coexist pẹ̀lú Yorùbá, pẹ̀lú àwọn Yorùbá Muslims coexist in Ẹ̀pẹ́, in Ìṣẹ́yìn, in Ṣakí, tí wàhálà ò dẹ̀ ṣẹlẹ̀ kọ́rọ̀ Ìlọrin tó bẹ̀rẹ̀. Mo dẹ̀ sì ń bọ̀ níbi ọ̀rọ̀ Ìlọrin so that we are going to properly understand the ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ and so that a ní máa ṣe mistake and play into the hands of our enemies. Torí I understand the history yìí, òun ni Yorùbá fi dàbí bọ́ọ̀lù tàráyé ń gbá tán gbá sókè tán gbá sílẹ̀. Ṣe rí, nígbà tá a domesticate gbogbo kínní, torí ẹ̀ la fi ní a lot of Yorùbá Muslims in 200, 300, 400 years ago within us, and they were pro-Yorùbá to the core. Nítorí kò ń ṣe tiẹ̀ ni. Torí ẹ̀ ní àná ni pé ọkọ̀ ọmọlúwàbí philosophy, Ọ̀rúnmìlà also played a good role. Ọ̀rúnmìlà is not a bóyá Ọ̀rúnmìlà òòṣà ni. Ọ̀rúnmìlà is not òòṣà. Ọ̀rúnmìlà is a philosopher in the category of Confucius and Socrates and Aristotle, people that ideologized and built the fundamentals of Western democracy. That is who Ọ̀rúnmìlà was. If you want to know about Ọ̀rúnmìlà, go and read the juxtaposition of the ideology and philosophy of Ọ̀rúnmìlà and Socrates written by Professor Sophie Oluwole. You need to read it.
Ṣé rí, wọ́n ti bastardize history wa lọ́pọ̀lọpọ̀ wa, gbogbo tí la fi misbehave. Ọ̀rúnmìlà is a philosopher, was a philosopher. One of the best philosophers that the world has ever seen. Go and read his works. So ọmọlúàbí, ọmọlúàbí tẹ̀ ń pariwo yẹn, Ọ̀rúnmìlà ló conceptualize ẹ̀.